Mo ṣẹ̀lá abọ́rú, mo ṣẹ̀lá abọ́yè, mo ṣẹ̀lá abọ́ ṣiṣẹ́. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ tẹ́ bá ti ń gbọ́ mi. Mo ní kí n ṣe ètò yìí láti lè fi gba àlàáfíà láàyè, gẹ́gẹ́ bí àwọn kan ṣe gbà mí nímọ̀ràn ìpè kí wọ́n apologize fún Quran mi tí mo sùn.
Please don't forget to subscribe, comment, share with your friends to have access to this kind of content that you have here. Don't forget to subscribe. I love and respect you. I'll be right back.
Èmi náà wá rò gẹ́gẹ́ bí ọmọlúwàbí gbà nǹkan tó tọ́ tó yẹ fọmọlúwàbí láti ṣe. Ah, gbogbo yín gógó ni mi ò ní lè ṣe é, torí pé mo jó níṣẹ̀ṣe kọ́, torí pé ó against nǹkan tí mo stand lé lórí ni. Báwo ni èèyàn ṣe máa ní kí n bẹ̀bẹ̀ lórí Quran mi tí mo fọwọ́ ara mi rà tí mo sun l'Amẹ́ríkà? Títì nìyẹn, mi ni mo ní. Emergency Eustace, àwọn tó sun ẹ̀kú eégún ṣó ti lọ bá wọn pé káwọn náà jáde kí wọ́n apologize fún àwọn èèyàn tínú bí nígbà tí wọ́n sun ẹ̀kú eégún? Àbáwọn kan wà tínú òbí tí wọ́n rò bẹ́ẹ̀. Ah, ayọ̀nìjẹ nìyí, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá mi o, ayọ̀nìjẹ. Emergency Eustace, àwọn ará ẹ pè wá ní aláṣìṣe, èmi náà wá pé gbogbo yín ní ẹ̀yin èèyàn àfọkọ́yàdí ọmọ kékeré of Mecca, asọ̀lẹ̀ ayọ̀dílẹ̀ ìbànújẹ́ of Islam satonic, gbalẹ̀gbalẹ̀ gbogbo àgbáyé, mùjẹ̀mùjẹ of Medina, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. A ní Muhammed yín ń pààyàn, ó gbalẹ̀ onílẹ̀, ẹni rọ o. Ẹni àwọn tí ó bá Muhammed jà ni Muhammed bá jà padà. Àá, ṣáwọn tí Muhammed pa tó bá jà ṣọ́nà bá Muhammed nílùú ẹ̀ ní àbó ló lọ bá wọn nílùú wọn? Ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Ẹni pé kí Allah yín kó bá yín paná adébọ̀rẹ́, èmi náà wá ní Olódùmarè mi, USA, Israel, ẹ jọ̀ọ́, ẹ bá wa paná àwọn abọlẹ̀ bọ̀kúta bọ̀ràwọ̀ bòṣùpá bọ́ Muhammed, ẹ bá wa paná wọn rẹ́, ẹ bá wa ju àdó olóró lé wọn lórí, ọba yẹn jẹ́ kó kú yányán. Ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Majesty Eustace, àbí wò rí?
Kò kan tí Ọlọ́run ní yẹn.
Akadipu tó ní pé Owó tó bá fẹ́ dà.
Tọ́lọ́n fi ń jí Ọlọ́run èṣù náà ni. Ẹ mọ̀ ń bọ̀. Ṣé wá rí tọ́lọ́run yẹn ní reality, tí tèṣù fake ni.
Àbí wò rí Akadipu Yusuf
Nígbà náà ni Jésù wọnú oko àgbàdo alágbàdo.
tó ní pé Jésù Jágbàdo.
Ọjà lè pè yẹn. Wàláhì ọjà lè. Jésù wípé ọjà lè.
Di kẹ́tẹ́kẹ́tẹ́. Àá, ayọ̀nìjẹ màkúyà, ayọ̀nìjẹ. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ. Majesty Eustace, àbí wò rí Ọládéwájú Àlìfùlání alias Àlìfùlẹ́dẹ̀? Àlìfùlẹ́dẹ̀, èmi yóò bó ń sin ni mò ń sọ̀rọ̀ o. Bàwá wọ bàwá dọ́gbọ́n wà ní ẹni ṣẹ̀ṣẹ̀ mi ò bá yín wí o, àwọn ìyá mi ní Islam yìí, Islam ni mò ń bá wí o. A máa sọ bàjẹ́ lórí ìṣẹ̀ṣe. Lẹ́yìn ìgbà tí mo sunkún rán mi tán, tí mo fọwọ́ ara mi rà tán, ó ṣe ṣó ó ní kó mọ̀ pé inú ìbànújẹ́ nìyálàyà ẹ̀ máa wà láì ṣe ìyá tèmi. Ṣé ìyá tèmi yẹ kó wà nínú ìbànújẹ́ pé mo sunkún rán tí mo fọwọ́ ara mi rà ní, àbí ìyá olórí burúkú ara ẹ bí ó ti kú ní bó wà láyé ni, tó yẹ kó dẹ̀ ti kú ní tó wà nù kò tó rí burúkú ẹ̀ tó bí mo lè ọmọ tó ń dójú ti gbogbo àgbálá ayé, ṣé òun yẹ kó wà nínú ìbànújẹ́ ni, àbí ìyá tèmi tẹ́ pé mo sunkún rán mi tí mo fọwọ́ ara mi rà yẹ kó wà nínú ìbànújẹ́? Ayọ̀nìjẹ́ máa kú ya, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́, ayọ̀nìjẹ́ máa kú ya, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́. Abẹ́yẹn ọkọ ni bàbá Akéwùgbà Gold tó ní pé ah, kó ní àkókò ṣe tiẹ̀ lálàáfíà, ẹ má bò ní ṣẹ̀ṣe, ẹ má bò Kìrìsìtẹ́nì. Àbíyàn kọ́ nìyẹn? Ayọ̀nìjẹ́ màkúyà, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́. Abẹ́yàn kọ́ ni Abíbùlágbà yìí tó padà yọkàn padà tó ní pé ah, ẹ jẹ́ àfoníṣẹ̀ṣe lọ́rùn sílẹ̀ kan ṣe tiwọn, káwa náà ṣe tiwọn, ká ṣe tiwa, ẹ má jẹ́ abú wọn mọ́, ṣùgbọ́n àwọn tí ẹ ò gbọ́. Ah, ayọ̀nìjẹ́ màkúyà, ayọ̀nìjẹ́. Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nìjẹ́. Ẹ̀yin tẹ́ ń wá sínú DM mi, tẹ́ máa sọ oríṣiríṣi ọ̀rẹ́, tẹ́ máa ní pé wọ́n bú ẹ̀sìn yín. Ah, Kò sí kan tẹ́ lè ṣe fẹ́sìn ẹlẹ́sìn. Àá, ojú yín fọ́. Ẹ rí àwọn tí ó ń bú ẹ̀sìn ẹlẹ́sìn, kẹrí wọn lọ bá, kẹlọ control, kẹlọ correct wọn, kẹlọ advice pé kàn stop. Ẹ ṣe yẹn, ṣùgbọ́n ẹ fẹ́ wá subdue àwa. Ah, ayanijẹ makuya ayanijẹ, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ. Ẹ̀yin tẹ́ follow mi lórí péèjì mi, tẹ́ pípẹ́ ń ṣọ́ mi lójú ara yín, ẹ̀yin àgọ̀ yín tó ní yín ti burú, ẹ má worry, àjọ wà lẹ́nu ẹ̀ ní. Ayanijẹ makuya ayanijẹ, Olúwa ló ṣẹ̀dá wa o, ayanijẹ. Ẹ̀yin tèmi, wọ́n máa ṣe live show níjọ́ Saturday láago 8 pẹ̀lú bàbá wa Ifáṣòótọ́, tó máa wá sọ fún wa nípa òfin tí Elédùmarè tí Ifá ní ká pamọ́, tí òfin náà wá fi túmọ̀ sí pé ẹ̀sìn wa ẹ̀sìn àlàáfíà ni, àti pé mo ní ẹ̀bùn kékeré ni níwọ̀nba tí Elédùmarè fún mi fún ẹ̀yin tí mo fojú wò pé ah, àwọn ẹni yìí wọ́n ń follow ṣẹ̀ṣe ní tòótọ́. Mo ní ẹ̀bùn kékeré kan fún yín níjọ́ Saturday. Ayanijẹ màkúyà ayanijẹ, ayanijẹ màkúyà ayanijẹ. Ìwà Adépọ̀jù ẹni tí ẹ kàn gbé tó fẹ́ gbéyàn ìṣojú Ọlọ́run ni ìwọ tún ní ìwọ fẹ́ bá ta lọ́run fa wàhálà. Meanwhile, àwa mọ̀ pé kò kì í ṣe defamation of character ló ń fà o, ọ̀rọ̀ ọjà ẹ̀sìn ló ń fà. Gẹ́gẹ́ bó ṣe máa ń bú Kìrìsìtẹ́nì tí wọ́n á ń bú ẹ padà. Ẹ̀yin wá gbọ́ o, ìwọ wà lọ́sùn, ẹni tí bí wà lẹ́kọ̀ọ́ mi ní dárúkọ ẹ̀, tó máa ń bú ẹ̀sìn ẹ̀, ó máa ń bú prophet ẹ̀, ó wá bẹ̀ sí ń bú tiẹ̀ padà. Owó wa ní kí wọ́n bẹ́ẹ̀ gbé láti Èkó, kọ́ bẹ́ẹ̀ gbé wá sí Ìlọrin. Ṣùgbọ́n amòfin tó àwọn amòfin yẹn, mi ní dárúkọ amòfin náà, ó wá ń bẹ́ẹ̀ fa wàhálà pé no, ah ah, báwo ni wọ́n ṣe máa wà ní Ọ̀ṣun tó bú ẹ̀sìn lẹ́sìn, tani tí bí dẹ̀ wà lẹ́kọ̀ọ́ tó wá kí wọ́n wá gbé wá sí Ìlọrin, kò wá gbà àbí? Ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nijẹ́, ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nijẹ́. Ó tà ń bá yín sọ ni pé ẹ̀fìn ẹlẹ́sìn, ẹ̀fẹ́ ẹlẹ́sìn lẹ̀, kò ṣe tiẹ̀, ẹ ṣe tiyín, kẹlẹ́sìn mìíràn náà ṣe tiẹ̀. Àti pé ìwọ tó lóò mọ̀yàn gbé, tó bá dìfẹ́ mi, mi ò ní tọrọ ààyè, mi ò ní gbàṣẹ lọ́wọ́ oníṣẹ̀ṣe kí n tó gbé ẹ, màá gbé ẹ personally ni. Ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, ayọ̀nijẹ́ màkúyà ayọ̀nijẹ́, Olúwa ló ṣẹ̀dá wa o, ayọ̀nijẹ́.
This is Odua TV Watch. Don't forget to subscribe, comment your opinion, like, comment, and share so that other people can get access to what you enjoy on our channel. Thank you. We love you.